Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
أنا الأدبي والآداب فاقت جميع العلم من نحو وصرف.
Bó ti rí nù.
جميع العلم من نحو وصرف.
Ọkọ ìyàwó, fọ́tò tó ya ni mọ́yà mi máa àfi tá a bá ti parí.
الله.
Ìyàwó rẹ̀ dà? Gbogbo àwọn jàǹkànjàǹkàn àfàwà Musa Yorùdọ́, ọmọlúwàbí èèyàn, àfàwà ọmọlúwàbí la jòkó tì.
الله.
Nǹkan kan ṣẹlẹ̀, kì í ṣe tí mo lè máa sọ.
Allah.
La ìlà Musa inú ìdọ́ sì gbéra láti Èkó, ó sì wá lọrin ọláfikọ́ yanjú kọ̀ wá yọjú sẹ́mi tí mo lọ̀rọ̀ gan. Èmi wá wúwọ́ pé à àìnú ìdọ́ wà nbẹ láti Èkó ló ti wá. Ọ̀rọ̀ náà torí Musa inú ìdọ́ mo fi wá yọ̀dà gbogbo nǹkan náà.
Allahu akbar.
Ó tọ̀ òun ti tún wá dọ́mọ mi padà.
Allahu akbar.
Àbá Musa inú ìdọ́, Ọlọ́run ó foríjì bàbá wa.
Amina.
Bàbá tó bí wọn, wọ́n fẹ́ràn mi. Wọ́n ní èyí ń bá bí òun ni Buhari Musa. Èdè wọn, èdè ìlú yàrá wọn fi wí èyí ń bá bí òun ni èyí tí Buhari Musa yìí.
Allahu akbar.
Ọlọ́mọsá kẹ́ bàbá náà.
Amina.
Ọlọ́mọsá kẹ́ wọn.
Àmín.
Àbá Musa inú ìdọ́, Ọlọ́run ò ní jí o sì jẹ.
Amina.
Ò ní sì mu.
Àmín.
Ò ní sì ná.
Àmín.
Ò sì ní sì lò.
Amina.
Ọlá àfa wa gbogbo wa bá ti jókòó yìí.
Amina.
Àdàbíyà àríbá àrí kan ṣe bàbá ńlá bàbá wa làáfà àgbà.
Rahimahullahu ta'ala.
Ẹ bàbá wa tó tún jà bàbá wa àgbà, Alájí àgbà.
Rahimahullahu ta'ala.
Àrí kankan ṣe lẹ́ẹ̀fi lè gbọ́ kàtàkàtà kan nínú àdàbíyà.
Allah.
Bàbá yẹn ti ṣàdúrà ẹ̀ kalẹ̀. Bàbá Musa, àdúrà rẹ̀ ni pé òní náà jà padà sí ibú.
Amina ya Allah.
Bọ́lá wọn ti senu.
Àmín.
Ee, ó tún fún mi lówó àdúrà ẹ̀ kàṣà. Ẹ̀rù tiẹ̀ ń báyàn gan, à ń máa gbowó àdúrà lẹ́gbẹ̀ẹ́ àfa wa ń bí ajókòó yìí, bí ẹ bá ṣe pé owó olòṣì ní.
Allah.
Jẹ́ǹta kankankan gbogbo ẹ̀yin jankan-jankan tí ẹ̀ ń délé máa dákọ̀ yín látọ̀dọ̀ bàbá wa Barrister Àríkéwíyọ̀, àfa wa bẹ́ẹ̀ bá ti gbọ́ Àríkéwíyọ̀, àwọn àfa wa tó nù akínyìn sí jòkó púpọ̀ sá. An'ama Allahu alaykum. Ẹ jókòó dáadáa àti gbogbo ẹni bàbá yín sáà mi bọ́lá wọn ti ṣe fún wọn nù.
Amina.
Àsìkò tá a wá bí wáàsí yìí, àsìkò táwọn èèyàn fẹ́ tẹ́tí gbọ́ wáàsí ni.
Allah.
Ẹni rẹ̀ sì rí òtó, ẹni tí wọ́n fẹ́ràn dáadáa sí rí oúnjẹ tiẹ̀, ẹni tí ó pe àwọn ọ̀rẹ́ òun kan tún dé bí ti rí nù ni. Àwa lè pé àwọn èèyàn ọmọ jẹun lásìkò tí ebi ń pa ayé lọ́wọ́ yìí. Ó wà dúrà ta ni tí àfa wa dókítọ̀ àfa mi ọ fẹ́ràn Musa inú rẹ̀ ọkọ̀ àbájú rẹ̀ kọjá. Ah. Dákun, gbé máìkì fún, gbé máìkì fún.
Gbogbo nǹkan tí mo lè ní mo jẹ́ lénìí.
Akramakumullah sà.
Látara àfa mi àsàlàpà. Ìgbà tí mo dé ọ̀dọ̀ bàbá wa Dr. Aníwàsí ní àbàtò olódùkúnjọ́ náà.
Sọ̀rọ̀ dáadáa, ó free.
Bàbá wa ní kí n bẹ̀rẹ̀ àyà kan ní Suratul Ahzab. Mo wá kà wọn ní báwọn kọ́ ló wí eléyìí.
Gbogbo ọmọ kéwú tí ó bá ṣe dáadáa pẹ̀lú àfa rẹ̀, wàláyé ọjọ́ iwájú rẹ̀ ọmọ bad.
Bàbá ní báyìí kọ́ ló máa wí eléyìí, bó ṣe wí ní bó ṣe wí ní.
Ṣé ẹ gbọ́ nǹkan?
Wọ́n wá tún àwọn yẹn ṣe. Mo ṣe ń bá yín sọ̀rọ̀ lénìí, mo ní up to 10 students labroad tí mò ń kọ́ online class.
La ilaha.
Látara àlùbáríkà bàbá wa
Dr. Abdulrafi Shitu Al-Gamawi Al-Adabi.
Al-Gamawi Al-Adabi.
Al-Adabi.
Mo á fẹ́ kẹ́ ẹ bá mi ṣàdúrà fún wọn.
Àwa tá a jẹ́ product àfa mi àpọ̀ àpọ̀ gan. Àbáwa wàláyé ẹ̀ ní lálàsí.
Amina.
Ẹ ń bọ̀ mo ti kàn wọ́n mọ́ ní ẹ̀ sáàsì wá sí ní ìbá àdúrà láàṣì.
Àmín.
Ọlọ́jẹ́ bá ń wí kinní kan kí n tètè máa lọ.
لا لباس أجمل من العافية.
Gbogbo ẹ̀yin tẹ́ jókòó ń bi ìyàwó lónìí, Kò sí aṣọ kan tó rẹwà láyé tó ju àlàáfíà lọ. Ọkọ ìyàwó, Ọlọ́run ò ní jẹ́ àlàáfíà ó sákù lọ́dọ̀ rẹ̀.
آمين. ولا كنز أجمل من القناعة.
Kọ̀ wá sí pẹpẹ ọ̀rọ̀ kan bó tilẹ̀ wò ó tó, tọ́wá da tọrọ ìwà tọ́wá tó kéèyàn yá ìwọ kan. Gbogbo ẹni ó bá yá ìwọ kan láyé, Ọlọ́run sóore fún parí.
الله. ولا متاع أجمل من النساء.
Tọ̀ kọ̀ wá sí ìgbádùn kan láyé tó táwọn obìnrin. Ẹ̀rẹ́yìn obìnrin, ẹni ọba ní kí ni tóbìnrin wèrè ni.
ولا
Ń bọ̀. Gbogbo ntẹ̀yẹ̀ fi gbàgbé okọ rẹ̀ lọ́lọ́run kó sí yín la.
الله.
Èèyàn gbàgbé okọ ẹ̀ nísìn. Níbi ó fi ìwé ilẹ̀ sí nísìn ní ẹ̀ máa júwe yìí bẹ́ẹ̀ bá ti kó méjèèjì lé lágbárí báyìí. Àní ìwé ilẹ̀ ń bẹ nínú kọ́ńbọ́ǹdù ń bẹ̀ ń. Kò sí gbádùn kan tó tó ẹ̀yin obìnrin. Bẹ́ẹ̀ yẹn ọba tí níyàwó tí máa ń bẹ lápọ̀n kò gbádùn ayé.
لا إله
Ẹ jẹ́ yẹn ò níyàwó. Àáfàá wa ọkọ ìyàwó ẹ ṣẹ̀ṣẹ̀ máa wá gbádùn ayé nísìn. Mímọ̀ náà ṣẹ̀ṣẹ̀ máa wá ṣiṣẹ́ nísìn. Ṣéyàwó ti dé, ẹ sì fẹ́ tó wù yín, ẹ rí tó wù yín lọ́lọ́run ní afẹ́ kuránù gan sọ. Àbí kuránù ọ̀sọ́ ni.
أعوذ بالله من الشيطان الرجيم.
Bó ti rí nù.
بسم الله الرحمن الرحيم. فانكحوا ما طاب لكم من النساء.
Ẹ fẹ́ tó wù yín nú àwọn obìnrin. Bọ́bá jẹ́ sẹ́ kúkúrú lọ bá fẹ́, Ọlọ́run fẹ́. Bí ọba rí nǹkan lókè, ó gbé nǹkan ńlẹ̀ sọ́wọ́ rẹ ti tó. Ọlọ́run ní ẹ fẹ́ tó bá wù yín. Tó bá jẹ́ pé gíga lọ bá fẹ́, Ọlọ́run ọba ní ó fẹ́, kò sí ẹ̀ṣẹ̀ ńbẹ̀ pé yé ẹ̀wọ̀n ọmọ yìí ti ga. Ọlọ́run tó bá lágbára àti lè fẹ́, Ọlọ́run ní ó fẹ́.
فانكحوا ما طاب لكم من النساء.
Tó bá ṣe pé ọlọ́tàn òpó ná méjì kì í tán lẹ́yìn ńlọ́ba wù ọ́, Ọlọ́run ní ó fẹ́. Obìnrin dá púpọ̀ fa.
فانكحوا ما طاب لكم من النساء.
Ọlọ́run tó bá wù ọ́ ní ó fẹ́. Ó pupa ní àbò dúdú. Àáfàá wa lónìí, òun wá fẹ́ Sọ́ọ́líù, ó wá fẹ́ Aisha. Ẹ wá Aisha ti mọ́ lóló ni. Èyí tó tún fi máa lọ ọ̀ràn ju wo pupa kan ta bọ́ ọba tún wá rí dúdú kan tó tún ṣe gbẹ̀mùgbẹ̀mù pípa rẹ̀ bá ti ka, Ọlọ́run ní ó fẹ́.
فانكحوا ما طاب لكم من النساء.
Àwọn amúndíá wọn kún ayé, èyí tó ga, èyí tó kúrú, èyí tó ṣe pé àyà ni, èyí tó ṣe pé ẹ̀yìn ni. Ọlọ́ni ẹ mú ìtò wù yín ni ẹ má ṣe sìnà.
فانكحوا.
Ẹ jẹ́ ń ju kíní kan sí yín nísìn.
أكرمكم الله.
Mo búra pẹ̀lú ọba tó dá mi láyé tí ó sì pa mí, Dr. Abdulrafi Shitu ń ò ṣe sìnà rí. Àwọn ni.
الله.
Wọ́n kó bàbá wa lájà àgbàtàn yányán, wọn ò ṣe sìnà rí.
Allah.
Ẹni tó tún wà bẹ́ẹ̀ nínú àdàbí yà wọ́n lè pọ̀ o, àmọ́ ìta tún mọ̀ bọ̀dá Amadu Alifa tàná kọ́ Alifa tàná kò ṣe sìnà rí tó fi jáde láyé.
Allah. فانكحوا ما طاب لكم من النساء.
Ẹ dẹ́kun ẹbí ọmọ Musa ẹlẹ́wò ni mo ṣe.
فانكحوا ما طاب لكم من النساء.
Ẹ dẹ́kun gbogbo egbò ńgbà náà, gbogbo ejò tá a bá ti gbàdé jíjẹ ni.
فانكحوا ما طاب لكم من النساء.
Sáwa jọra wa, abalẹ̀fẹ́ra wa wéra wa, káwa bẹ́ẹ̀ lọ́n pè é sàdúrà tí wọ́n ní ọkọ̀ gbà, torí pé gbogbo ntọ́nà wọn sì gàgà àfi kéwú kéwú ah.
Wọ́n kọ́ yẹn kéwúdé pé àìsàn lọ. Ọ̀gbọ́ èmi ń lọ léwu tíra ń bẹ lọ́hùn àmọ́ rí wọ́n bá sì jì lọ wọ́n rà mí èmi ń lọ lẹ́nu. Wọ́n tún wá mọ̀ yẹn ná, wọ́n mọ̀ yẹn ná ìmọ̀ náà wù. Àgbàmọ̀kànlá Ọlọ́run ò ní pa yín kíákíá.
Amina.
Wọ́n mọ̀ náà wù. Ẹ bá wa ń wọ kíláàsì bàbá yìí mọ̀ ní wọ́n lọ́hùn ó tiẹ̀ tó èmi mú sì kọ́kọ́ nawọ́ sí. Ẹ bá wa kọ gbogbo ẹ̀ sórí bọ́ọ̀dù tán, a wà dákẹ́ báyìí. Ẹ̀yìn ní sì ń jòkó torí kí wọ́n bá máa rí mi náà ni. Ẹ bá ti wọ kíláàsì wọn ni Aina Bukhari Musa ẹni náà wọ́n ní dìde dúró. Sèlì rábìyà yín ó di gbọ́n yín. Àwọn tó mọ̀ ń bẹnu kíláàsì o, àmì mi ni wọ́n máa nawọ́ sí. Ẹ wọ́n ní wọ́n lọ́n bó ní sè wá mọ náà wù yí báyìí. Àwọn olùsí ọmọ tí wọ́n máa fi mí rẹ́rìn yẹn bá ti pè mí tí n ò rí wí. Àṣẹ ń padà mọ́.
Alhamdulillah.
Lágbára Ọlọ́run àmọ́ yín ò ní ṣerú láyé.
Amina.
Ẹ̀fẹ̀ tó bá ti wù yín nínú àwọn obìnrin.
Mathna wa thulatha wa ruba'a.
Gbogbo ẹ̀yin ọkùnrin jẹ́ ń bẹ níyìn, ẹ máa gbọ́ Alukurani. Ẹ̀fẹ̀ tó wù yín nínú àwọn obìnrin, ẹ má wọlé kejì má, má léyàwó Isa, má léyàwó Musa kí, má jẹ́ wọn ó pé nítorí tiẹ̀ nínú mọ́sálásí pé ọ̀rọ̀ ń bẹ, ọ̀rọ̀ ń bẹ lérí ìsàká. Má ta àwọn èèyàn wá wo fíìmù mọ́, yọ wá sí wíńdò kalẹ̀. Àdíjá mo ti ra fíìmù ní wálé, làwọn náà bá ró sọmọ yà wọ́n bọ́ gbalagbala nbẹ náà ló ti máa fọwọ́ dọ́gbọ́n tẹ̀ wọ́n láyà. Àdíjá wọ́n nìkan lọ́wọ́ fún nínú eléyìí, òun náà máa ka irin yóò da ni olùsí bí fíìmù máa wà mọ́ ẹnu ẹ wo nǹkan má ṣe bẹ́ẹ̀ yín tó bá wù ọ́ ní ọ̀fẹ́.
Mathna wa thulatha wa ruba'a.
Ayé lọ, ìgbà ń lọ, ayé tá a wá ń lò lọ́wọ́ yìí, ẹ wá wò pé obìnrin tí ó bá ní àyà wọn pẹ́ ńlẹ̀ o. Àwọn ọmọ tí ń gẹrun ráńdù láyé lónìí wọn ò wá ẹni tí ò ní àyà o, àfi káyà ó ṣe rí gidi. Kọ́dà omi ọ̀wẹ́yìn àmọ́ bọ́lá òun ti ṣe wọ́n jọ́ àlùkìyámọ̀. Ẹlòmí ọ̀wá ẹ̀yìn àníwájú. Ayé tá ń lò lọ́wọ́ nísìnyí nù, àwọn obìnrin wa ń lọ ṣe ìdí, gbèsè ìdílé lẹ́ǹfẹ́ wọ́n wá ń lọ ṣe ìdí. Àwọn obìnrin wa ń lọ ṣe, wọ́n wàá mú silicon, wọ́n wàá jù sáyà. Ọlọ́lọ́mọ yìí tí wọ́n ṣe, wọ́n ṣe US, wọ́n sì ṣe Nàìjíríà náà nísìn. Tẹlomi àyíwọ́ akú, tẹlomi ó sì wà successful. Yóò wá lọ tán òpó ná mẹ́ta, àyà ò tí ì tán lẹ̀. Rúnrún ni yóò wá da àyà yìí lẹ̀ bí gbàtẹ́ yẹn ju pílò lẹ̀.
Mathna wa thulatha wa ruba'a.
Haji Saliu ọ̀fẹ́ tó wù ọ́ lónìí, dákùnkùn ìyàwó rẹ̀ kọ́ mọ̀ bọ̀. Ìfẹ́ kí n ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, ìfẹ́ sọ lásán. Ẹ kò ìyàwó, ẹ kò ìyàwó, ẹ kò ìyàwó. Ṣé tí ń bọ̀ ni? A dúró dè. Ẹ má jẹ́ a sọ̀rọ̀ dànù. Gbogbo àwọn bàbá wa bari sáré kéwìyàn ni wọ́n níbi lọ, wọ́n sì fẹ́ ká ṣe wáàsí. Àáfàá wa àgbà ni àwọn ọ̀rọ̀ ayé ká ọlọ́lọ́mọ tá a fà yìí, ọlọ́lọ́mọ bó ṣe rí lọ́dọ̀ wọn tá a fà wá fi wá. Àáfàá wa ń bẹ ní ìníwò yìí, Dr. Abrafi, ah, ìwọlẹ̀ bẹ́ẹ̀ rí wọn. Ṣé ìyàwó ti ń bọ̀? Ẹ lákùn ẹjẹ́ ìyàwó ọkọjá, ẹjẹ́ ọkọjá. Ẹ Ọlọ́run ọlọ́mọdé rẹ̀ sí ọ̀pọ̀ àwọn mi. Àníkíní sí tóònù bọ́ọ̀nù rẹ̀ sí ọmọ ádámà sí ọ̀run pọ̀. Ok, ah, Aisha ló change ni yéé abáàzọ́líwù orí nǹkan mú. Ẹ lákùn ìyàwó yẹn ní Allahu Akbar.
Allahu Akbar.
Lọ́jọ́ kó tọkọ rẹ̀ ẹ kájú o, ọmọlọ́mọ ti ní tiẹ̀.
Fankihu ma taba lakum minan nisa'i.
Ọlọ́run ní ẹfẹ́ tó bá wù yín nínú àwọn obìnrin máfìnà ẹfẹ́ méjì tó bá ti ní oúnjẹ tí ó jẹ, tó nílé tí ó gbé, tó sì ọ́ tọ́jú ẹ̀, ọ́ máa ra sọ fún un. Àìfi àjẹ obìnrin. Ọlọ́run àmọ́ ya àwọn bọ̀dá wa tí wọ́n níyàwó mẹ́rin lẹ́yìn mẹ́rin ọ̀hún bẹ̀láwò eléwédú wọn ò tún yọ ọwọ́ múlíkà onípamọ́ àwọn rẹ̀ ní Sílífà ẹlẹ́hà ẹ̀sọ́ wọn lẹ̀ lẹ́yìn mẹ́rin tẹ̀ tún nílé.
مثنى وثلاث ورباع.
Méjì dadi lọ dúró wájú ọkọ ìyàwó òun ọbọ anybody ọgbọ́dọ̀ wá yà kankan bẹ̀ mọ́ ẹni dúró bá máa lọ tọ́wá tó yín wì dúró bá wọn máa wá wò mí ẹni ọba tó bẹ́ẹ̀ kó débẹ̀ kó lóun wá ya fọ́tò wá sí òwúlò létí ọmọ aráyé mọ́ n kò sí pàwọ́ tá à ń sí gan wọn ò rí lára wa lè jẹ́ òwúlò fáyé mọ́ gbà fáwọn lọ́ọ́ gé ọmú tí wọ́n wá jù sẹ́wọ̀n wá sí wẹ̀lẹ́ wá sí àáfàá gbé mọ́tò kalẹ̀ wọ́n ń pè lélẹ́yìí wọ́n ní 80 million. Àáfàá tí ó sọ wá sí ẹbẹ̀rù Ọlọ́run fáyé ẹ sì má wáyé onígbọ̀kọ̀ 80 million yìí ń bọ̀ wá sí tí wàá fẹ́ wúlò fáyé mọ́ ń bọ̀ ló ti rówó tó tó bá wọn àáfàá akọ́lé kalẹ̀ irúlé àwọn Bukola la kọ́ ẹ àgbà àdébì kan ẹ ṣe wá sí ìbẹ̀rù Ọlọ́run wọ́n kàn máa wòye báyìí pé eré ọ̀dà ká má wáyé kọ́ ìwọ wáyé owó létà wá sí ni àbí rí ẹ yí ni wọ́n máa bu ni. Ntí ọ̀jẹ̀ wá sí ó wúlò lára ẹ̀yin tẹ̀ ń gbọmọ́ nù torí pé kò hàn lára àwa tá à ń ṣe fún yín àmì ẹ̀dá kun ẹgbọ́tọ̀ sẹ́yìn mọ́ fọlọ́ǹbẹ̀ yìí.
مثنى وثلاث ورباع.
Ẹ̀fẹ́ méjì ẹ̀fẹ́ mẹ́ta tọ́lọ́run wí àyà àwọn àwa fi ń ba tàwọn obìnrin jẹ́.
Allah.
Ẹni tí ò lágbára àti kò lá ẹyọ kan tí ń bẹnu ilé ẹ̀ kò rí tọ́jú wọn ke mẹ́rin lọ́lọ́run ní abẹ́ òsì ló ń jẹ tó fẹ́ yọkan yìí jẹ wọ́n tún wá di méjì wọ́n wá di mẹ́ta ọmọ àlè wa kúnnú ilé lọ gbà àwọn náà wọ́n ń yàlè ọkọ tí ò lè mọ̀gbà tó yún dé àwọn tí ń rún ń ta ó ti kúnná ó sì tún wá sùn tọkọ ọlọ́kọ ló lóyún ńlọ́mọ àwọn ọmọ eléré bú wọn ní pọ́nú ilé torí kò sọmọ inú ilé gidi kan lọ́kùnrin tí ó dirun bẹ́ẹ̀ bá ti rí ìtí ń lutí tó dirun wàláhì kì í sọmọ inú ilé yìí wọ́n gbé wá ni Ọlọ́run mo dúpẹ́ kò sí irú ẹnu ilé tiwa.
Alhamdulillah.
Mo dúpẹ́ Ọlọ́run kọkùnrin ó lutí bíi mẹ́rin ó tún wá dirun àjàǹkólókòló à ń gbọ́ ọmọlé wo ni ọlọ́mọlé kínní ẹ wo bó ti balẹ̀ jẹ́ kì í sọmọlé yẹn ọmọ àlè ní.
Allah.
Bẹ́ẹ̀ yàrá wàá rọ wọn dà sẹ́yìn ní ìbáyìí wọ́n ń disturb mi ọ̀ya gbogbo yẹn kó lọ́wọ́ tún mi yìí ẹja tẹ́gùn ọ̀fẹ́ sí wa ọ̀ya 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 ẹ bọ́ sẹ́yìn ẹ má lọ rí ìkọ́dù ẹ má fẹsẹ̀ já wáyà tá a fi ń ṣe wá sí o.
مثنى وثلاث ورباع.
Àyà tó kéwùn lóde òní ààfin bàtà àwọn obìnrin jẹ́ ni ẹyọ kan tí ń bẹnu lé wá sáré tọ́jú ni tí wọ́n ń di méjì tí wọ́n ń di mẹ́ta tí wọ́n ń di mẹ́rin àtún wá fi àlè yíyàn àfilẹ̀ bẹ́ẹ̀ yọ̀kan lọ́ba lágbára tó lè fẹ́ bẹ́ẹ̀ mi ti jókòó yẹ yọ̀kan níbẹ̀ nulẹ̀ mi ń sì lè fẹ́ lẹ́ẹ̀kejì ń gbádùn ayé mi pẹ̀lú ẹyọ̀kan yìí ń bẹ lé nísìn tí n bá wọlé wà láì kò ní jáde yẹn bá ń pè lé wọn pé alájà gbogbo àwọn yẹn ti pé ẹ̀yin alájà ò sí lé ẹ̀yìn sì sọ fún ẹ sọ fáwọn alájà Ọlọ́run bá ní yóò tètè dé ìyẹn bá yín bí ọba dé ìgbọ́ bá dé ní ètò wa o mo lè wá wọlé táwa dé láti wá sí ó ṣe wá lọ nígbà tí n sọ fún yín ọ̀ya mo lè bọ́ agbádá kalẹ̀ wà ní jájọ lọ ní wàá gbé lọ ẹyọ mo gbádùn ayé mi pẹ̀lú ẹyọ kan yẹn láyé àwọn tó bí ìyàwó mi Ọlọ́run ò ní jáyé wọn dàrú.
Amina.
Bí wọn náà bá fẹ́ kọ́ ọmọ ṣàdúrà fún ilé ọkọ rẹ báwọn má máa yọ ètè sọ̀tì sọ̀tì búkálukú máa pọ́n wọn lé má ṣe gàrú mọ́kọ rẹ lọ́kọ àfa asadọ́sì jẹ́ mọ́ wo Aisha mọ ọkọ rẹ lọ́kọ gbogbo ìyàwó tí ó bá mọkọ ẹ̀ lọ́kọ láyé rédèrèdè ní ọba kú láyé.
Allah.
Àwọn ìyàwó ànábì Ọlọ́run sọ yẹ kárí ìyàwó ànábì Ọlọ́run kan tí ó wọ̀ náà ìyàwó Núhù ó wọ̀ náà ìyàwó Lúùtù ó sì wọ̀ náà Ọlọ́run ti fún wọn sàtífíkẹ́ẹ̀tì iná lẹ́wọ̀ ní àlùkìyámà ìyàwó àwọn méjèèjì èéṣe ìwà ni. Gbogbo obìnrin tí ó bá mọ ọkọ ẹ̀ lọ́kọ àwọn ọmọ rẹ̀ ó ṣẹ̀rú láyé.
Allah akbar.
Aisha kọ bàbàrà ọkọ rẹ̀ ọlọ́jẹ̀.
ولا متاع أجمل من النساء.
Kò sí tó dùn láyé, kò sí ìgbádùn tó dùn tó tóbi. Ẹ irú alẹ́ yìí nísìnyí, Àfáà Saliu, ọlọ́mọdé ọmọ ọgbọ̀n ni nírú alẹ́ yìí mọ́jú. Déédéé gàba pé asalatu ẹrùmínà naomi. Ìyàwó kò ẹ má kí yín, Ọlọ́run ó fèrèjì wa, ẹ sá daṣọ bora.
ولا متاع أجمل من النساء لأن الله.
Wọ́n ní ká àfa wa ẹ kí àfa wa gbà. Ó tẹ jẹ́mi náà bọ̀ tèmi kó tó jókòó. Àfa wa sí ngiri òun náà kan dókítà lórí ìjòkó ń wò pé gbogbo àwọn ọmọ kéwu wọn lẹ́ẹ̀rí tá à ń dé yìí òrí tèmi mọ̀sápá ń wọ̀ gbádùn ìjòkó yìí. Àfa sí ngiri ni àfa sí ngiri lójókòó yìí akaramakala àfa yìí náà mọ̀ kéwu. Àwọn four set lọ́dọ̀ orin yẹn gíní akaramakala kéwu yé púpọ̀ àmọ́ mọ̀ ṣe bí ìgbà tí kò ha kéwu yé àfa sí ngiri ń bọ̀ ọ́lẹ̀ dókítà kò rí bẹ́ẹ̀ o. Ọlọ́run ò ní jẹ́ ṣiṣẹ́.
Àmín.
Bàbá tó bí pẹ̀lú bàbá mi ọ̀rẹ́ ni wọ́n. Nígbà bàbá mi ò sí mọ́, tí bàbá bá wá dé láti Èkó tá bá ń kọjá lọ, Haji Buhari ni wọ́n sáré jáde sí wọn. Ọjọ́ ọ̀rẹ́ mi púpọ̀, gbogbo tó ọ̀rẹ́ mi tọrọ Ọlọ́run ṣe. Ọ̀rẹ́ mi ọ̀sán máa ké ni pé Ọlọ́run jó wọn bí àfa. Àwa wí fún pé ó bì àṣewọ̀ ló bí èmi Buhari ọmọ Musa mo bá wà yé wa. Ìwà lọ bí kan ìdí kéwù mọ̀ yà.
Alhamdulillah.
Àdúrà àwọn ẹni Ọlọ́run a máa gbà púpọ̀. Ọlọ́run gbogbo àdúrà tí bàbá ṣe kalẹ̀ nígbà yìí tí yín náà tẹ́ bá ṣe yọ gbà lórí àwọn ọmọ.
Àmín.
Àfa wa gbà ni ọ̀rọ̀ tí ń sọ fún pé kíní kan ṣẹlẹ̀ àwọn náà wà ń bẹ wọ́n sọ yálà ya ọ̀rọ̀ sí ẹni ni. Òótọ́ kan bẹ tá a fa sọ mi ìrírú ẹ̀ rí. Wọ́n ní lágbájá a kàn pé àfa Buhari wá bí ni ọmọ pé dọkumẹ́ntìrì ló ṣe kò sí àdàbí àtúnṣe rí ẹ láàrin wálíà lọ́dọ̀ bàbá oníyanjú wọn dọkumẹ́ntìrì ló ṣe bá a fa bá fèrè jìn ọ́ tó wọ́n ní ó ṣòro gbàgbé mo ti gbàgbé ẹ̀sà ìyẹn ránṣẹ́ nísìnyí.
Wala mata'u ajmalu minan nisaa.
Ìyàwó wa Aisha kò sí tó dùn láyé tó tó obìnrin. Orí àwọn wọn lọ mùkẹ́mùkẹ́ ni yẹn bá rọ lulu ẹ̀ ìgò ni wọ́n lẹ̀ kankankan orí bí wọ́n ti ń rìn gẹ́lẹ́ bẹ́ẹ̀ kọ́ wọ́n rìn léba láàyè obìnrin gbádùn bá rí bẹ́ẹ̀ bá rí mi ti rìn nulẹ̀ dàgbàdàgbà báyìí ní rìn tí ń fẹsẹ̀ kọ́ stúlù. Aisha kò sí tó dùn tó obìnrin.
لأن الله جعل النساء لكمال الحياة.
Akramakallah Ọlọ́run sí obìnrin fún pípé ìsẹ̀mí ayé ni. Àfàsálù ni yọmọ pélé ẹ̀ lọ Aisha kí lẹ́lẹ́ ṣe kalẹ̀. Ah ok àmàlà náà ló lò ṣe ẹ ṣeun ṣe ẹja yẹn ṣẹ́kù la ilaha illallah ìsẹ̀mí ayé ó dùn. Àfàsálù fọwọ́ gbá Aisha.
لكمال الحياة.
Bẹ́ẹ̀ ni.
وللتولد.
Ẹ sì máa fẹ́ yàwó torí kíní kan kọ́ ká lè máa ní ọ̀la wa ni àwọn obìnrin làáfin ní ọ̀la. Èmi lò ní Musa àìnú rídọ́ òun lò ní bàbá wọn bàbá wa sí kínní àbá wa àgbà láti Èkó àwọn lò ní bàbá wọn.
وللتكاثر.
A sì máa fẹ́ wọn torí ká lè pọ̀ ẹ̀rí bí bàbá wa bá bí méjì ìwọ tí wọ́n bí ńgbà wọn bá máa fẹ́ yàwó o lè fẹ́ mẹ́ta ńgbà wọn bá máa kí ọmọ yẹn mọ́tà fásitì àlùmọ́nù bí ni ọmọ wọn mẹ́rìnlá ni méjì sì ni bàbá bí bàbá tó bí méjì náà wọ́n bí ká lè bá a máa pọ̀.
أيها الشباب.
Ẹ̀yin youth tẹ́ ẹ bá ń bẹ ní sẹ́ẹ̀tì ń bọ̀ sẹ́ẹ̀tì jẹ̀rẹ̀sì eré yìí ti gbóná ẹ lísìn.
عجلوا بالزواج.
Bọ́ ọba ti níṣẹ́ lọ́wọ́ mẹkáníìkì lọ́ba kọ́ kápẹ́ńtà lọ́ba kọ́ búlọ́kìlẹ́yà lọ́ba kọ́ gbogbo iṣẹ́ yòówù tó lè kọ́ bọ́ ọba ti ní instrument tó nírin iṣẹ́ kanjú fẹ́ yàwó.
فإنها مشروع.
Òfin ni o, ṣẹ̀ríà Ọlọ́run ni o.
من سنن الأنبياء والمرسلين.
Nínú ìlànà àwọn ànábì Ọlọ́run náà ni àtàwọn òjíṣẹ́. Ẹ gbọ́ Kùránù ni. Wàlàkàdé àrísàlínà rúṣùlà min qablika waja'alna lahum azwajan wa dhurriyya.
وجعلنا له أزواجا وذرية.
Wàlàkàdé àrísàlínà rúṣùlà min qablika. Ah, ìwọ ànábì, àti rán àwọn òjíṣẹ́ kan, àti rán wọn ṣẹ́ ṣáájú rẹ̀.
ولقد أرسلنا رسلا من قبلك.
A ti rán àwọn òjíṣẹ́ kan ṣáájú rẹ̀, ńgbà wa rán wọn kọ́.
وجعلنا له أزواجا ذرية.
Waja'alna lahum azwajan wa dhurriyya.
وجعلنا له أزواجا وذرية.
Ọ̀yá yìí, Ọlọ́run waja'alna lahum azwajan, wọ́n fẹ́ àṣeyàwó fún wọn. Àní káwọn náà fẹ́yàwó, wọ́n fẹ́yàwó. Aisha, Khadija, ìyàwó Anabi wa Muhammad
صلى الله عليه وسلم.
Ọmọ ọlá ni, ọmọ olówó ni, la ilaha illallah. Ó sì dé ọ̀dọ̀ anabi, ó sì bá òfin anabi pé owó mi rèé, àtọ́lá, máa lò wá, máa lò wá. Aisha, gbogbo yòówù tó lè jẹ láyé, bá òfin Sálíù. Tó o bá ti lè bá òfin, kò so ọ̀ ń sangbó kalẹ̀ fáwọn ọmọ rẹ ni, ọ̀la wọn gbọ́dọ̀ da.
ولكن وجب للرجل
Àmọ́ ọwọ́ sọ̀rọ̀ yẹn fọkùnrin.
أن يفتح عينه قبل الزواج.
Àbáwá sẹ́ńgẹ́ni ọ sọ̀rọ̀ yẹn fọkùnrin kó yajú ẹ̀ dáadáa o, kó shine face kó tó fẹ́ yàwó, kó má wàá fẹ́ nǹkan kí nǹkan.
كذلك وجبت للمرأة.
Bó ti sọ̀rọ̀ yẹn fọkùnrin pé lajú ẹ̀ dáadáa o kó tó fẹ́ ìtọ́ba fẹ́ o, bẹ́ẹ̀ náà lọ wá sọ̀rọ̀ yẹn fóbìnrin kó lajú ẹ̀ kalẹ̀ kó tó mọ́kọ.
لأن الحضارة تفسد كل شيء.
Ìtọ́jà wí bẹ́ẹ̀ fún yín ni pé ọ̀làjú ó ti bà gbogbo nǹkan jẹ́ láyé lónìí.
حتى لا ينظرون الرجال إلى خلق المرأة.
Ọ̀làjú bà nǹkan jẹ́ débi pé ọkùnrin kò tiẹ̀ wá wo ìwà obìnrin mọ́, fífẹ́ ni.
وإلى دينها.
Ọ̀làjú kò já woro bóun lobìnrin ti jẹ́, ta ló bí àtẹ̀sìn àwò mọ́, ṣé ń sin lọ́hùn àwò yìí mọ́.
وينظرون إلى جمال المرأة.
Ẹnu tó kù tá ń wò lára obìnrin láyé òun lẹ́wà wọn. Àbèrè ta ló bí.
ويقول
Ń bọ̀ Abba Saliu, mo fẹ́ràn yín, ẹ ti wo Aisha dáadáa kí ẹ tó fẹ́, ẹ ti wo dáadáa. Àwọn Haúsá wọn kárí, mo fẹ́ràn àwọn Haúsá púpọ̀. Ọmọ kékeré báyìí láìla tí ò tí ì gún mú, wọ́n ti so igi ẹ̀, ó ti lọ ilé ọkọ. Ọkọ ọmọ wa lọ, yọmọ ara bèbí wá fún tí ọmọ fi ṣeré, ilé ọkọ òun ni ó ti gún mú. Aisha ìyàwó ànábì Muhammad
صلى الله عليه وسلم.
Ilé ànábì ló ti ta kókó ọmú níbi tó kéré dé, báwọn afáwa wọn ti kọ́ wa nù. Àsekọ́kùnrin kọ́ fẹ́ ẹni tí ò tó kò sí nǹkan kan nínú Islam. Torí náà ọ̀dọ́wọ́ ẹ Aisha.
ويقول ما أحسنها وما أجملها.
Ìtòkù táwọn wò táwọn ọkùnrin wò ni pé aa ó ó ó ọmọ yìí dáa káì, ọmọ yìí rẹwà gan. Ìtòkù táwọn wò láyé ni.
وكانت لا ثدي والدبر.
Kí ló wí?
وكانت لا ثدي والدبر.
Agamakala anakunla ntọ́mọ yìí ń ké ni. Àwa wo nǹkan kan yàrá obìnrin mọ́láyé lónìí, àwo ìwà, àwo ẹ̀sìn, ilé wo wọ́n ti bí àwo mọ́.
إلا ثدي.
Àyàfi kó ṣe pé ẹrù àyà ni.
Èyí tí o sì láyà àfi kó mú tẹ̀sùn bá wọn. Ẹ̀yin tẹ̀ ẹ̀ bá láyà ẹ̀ máa kírun kẹ́ ẹ bẹ lọ́nkọ́ lọ́wọ́ tari tí ń sìn. Gbogbo obìnrin tí ò láyà nísìnyí ẹnìkan fẹ́ fẹ́ yín mọ́ fa. Àsìkò àyà láwà yìí, ayé àyà ńlá wà yìí, sàmánì àyà ńlá wà yìí.
وكذلك النساء.
Ẹ gbogbo àwọn tọ́lọ́hún ògùn láyà wọn wò pé ìwọ Ọlọ́run ọ̀rọ̀ wa dọ̀wọ́ rẹ o. Àwọn bẹ̀rẹ̀ ọ̀kan tán ń wọra wọn. Kí ló wí?
وكذلك النساء.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà sì lóbìnrin.
اتصفت الرجل.
Yóò máa wá ròyìn ọkùnrin.
كالصيبة.
Yóò máa ròyìn ẹ̀ka sáìbà gẹ́gẹ́ bí egbin. Yóò pé káì tó bá rí bọ̀bọ̀ tí mo ń tẹ̀lé sí yéé ó ti hands jù, ó ṣe kínní jù, yóò máa ṣe làbárí ọkùnrin.
ولا تنظري إلى خلقه ودينه.
Àwọn obìnrin ayé lónìí wọn ò wo ta ni, wọn ò wo wa ọkùnrin mọ́, wọn ò sì wo ǹjẹ́ lẹ́sìn ni mo fẹ́ fẹ́ yìí, sẹ́sìn dùn la, àwọn náà wò ó mọ́ lára wa.
فذلك سبب كثرة الطلاق.
N tó ṣokùnfà tí wọ́n kọ́ èmi náà ó kọ́ ọ́ tí kóòtù kọ̀kọ̀kọ̀kọ̀ tí fi wá ń kún láyé lónìí nù. Bẹ́ẹ̀ bá wá dé kóòtù kọ̀kọ̀kọ̀kọ̀ ẹ̀rín yàrá yẹ̀rìn sẹ́wọ̀n kí sẹ̀rí àsìlámù ní ká máa lọ kóòtù ká lọ wòran. Èmi náà lọ, èmi máa lọ jẹ́ǹgbẹ́.
Akramakallah.
Wọ́n paaki ọkọ̀ mi síbi kan, wọ́n sì wọ kóòtù, wọ́n ọ̀rá jókòó. Àmẹ́ni adájọ́ ni adájọ́ ọmọ kéwù wa ni. Èmi ò sì ní jí orí mi. Wọ́n sì jókòó. Hey, ẹ bá ń gbọ́tẹ́ mi bá rojọ́. Ẹjọ́ tó kàn nísìnyí òun lẹ́jọ́ sọ̀lá àtàṣíáwù page 122 àwọn tí mo pe ní wọ́n pè. Afakumula Àkànjí ọlọ́wọ́ ẹ má bínú sá ẹ lágbo. Wọ́n wà pé kéésì Àkànjí àtàṣíáwù. Adájọ́ ti jókòó báyìí. Akaramakara ọlọ́mọdé orí ẹjọ́. Adájọ́ jókòó báyìí lè kalẹ̀ díẹ̀. Yóò bọ̀ ọ́nù pákó. Wọ́n wá ní kóbìnrin ó rojọ́. Máa ṣe báyìí. Obìnrin wọn ní ó rojọ́ ní. Olúwa mi, ọlọ́wọ́n jẹ́ mi yín ogún. Èmi ni mo ní wá, mo sì fẹ́ kọ̀ ọ́. Adájọ́ ní kí ló dé? Bẹ́ẹ̀ ni o, ọlọ́wọ́n jẹ́ àárín yín pẹ́. Ṣé àwọn obìnrin wọn ò dá o? Ẹ rí Àkànjí yìí wà láyé Àkànjí ìwọ́n lọ ọlọ́ọ̀lù. Adájọ́ ń pè é court. Gbogbo ẹ̀tún sí wẹ́lo. Ṣé ẹ rí kì í ṣe pé kì í fún mi lóúnjẹ. Oúnjẹ yín fún mi. N ò fẹ́ kí n kú, n fẹ́ kí n kú nítorí àwọn ọmọ. Bọ́bá ń sìn ara sọ, àmọ́ bọ́bá gbà mú. Àsàlátù ẹrù mi náà nómi. À ń ṣe lọ náà ní. Ẹ dákun ẹ yọ̀ọ̀dá mi. Kálukú wa rẹ́rìn, tọ́lá dájọ́ ti ń rẹ́rìn, àwa náà wà rẹ́rìn lọ wí mo ní irú ẹjọ́ wo ni a ní? Adájọ́ wa ní ìwọ Àkànjí ọgbọ́n tó wí. Bẹ́ẹ̀ ni olúwa mi. Ṣé ntọ́ sọ bẹ́ẹ̀ ni? Àkànjí ní Ọlọ́run bùn mí lágbára, mo sì fẹ́yàwó, mo sì fẹ́yàwó tán, ìsàtúní máa lọ ọ̀tá. Lóòótọ́ bó ti wíhun, bá a bá bẹ̀rẹ̀ báyìí látàlẹ́, wọ́n pe àsàlátù ẹrú náà lómi gẹ́gẹ́ bí agbára tọ́lọ́run bùn mí kankan kan náà ní ìtún wa. Adájọ́ ní èèsìn mi olómi máa ṣe lọ ni. Adájọ́ ní ẹ̀sìn ni ó ní rárá olúwa mi, agbára tọ́lọ́run bùn mí ni. Adájọ́ ní ọ̀dà mo fún yín níjọ́ mẹ́jọ sí ẹ lọ kẹ́ tún lọ sàṣàrò. Ó tún dijọ́ mẹ́jọ mo tún lọ. Ọlọ́run ní ká máa lọ wò. Èyí ṣe àìwò rẹ ní dáadáa láti ìpìlẹ̀. Ilé wo wọ́n ti bí jẹun ìyàwó mi yìí dáadáa, ọmọ ta ni, sọmọ èèyàn rẹ ni, inú ẹbí wo ló ti jáde, kóun náà wọkọ, inú ẹbí wo sẹ́bí wọn da àwòye mọ́. Àgbákòta kan láyé ni pé tó o bá wo ìdí ẹ̀, ha, tó bá lọ báyìí ìdí ẹ̀ máa máa róòlù ni. Ẹ wẹ́ bá wo àyà àyà méjì yìí náà lọ́wọ́ dáná nínú ayé lára ẹ̀yin obìnrin. Àmọ́ àfa Saliu òun wá wà selective. Ṣé tí yẹn bá ní mímọ́ ọ wà selective.
Ọ̀fẹ́ déédéé ntọ́fẹ́ àbáṣe ayé wùrí pé òun kúrú, ó sì fẹ́ ntọ́ga. Ọba sì rí i pé kìnìún fẹ́ wo Aisha, mo ti náwó náwó, ọwọ́ mi ò tó kìíní bá òun, ó sì débẹ̀ lọ́wọ́ kan ní iná ní. Ẹ nífẹ̀ẹ́ ara yín.
أيا زوج.
Mo pa fásálẹ̀ o.
التنكيه ليست لعب.
Káfẹ́yàwó èrè kọ́, àwàdà kọ́ rárá.
هي مرتبة ثاني في حياة الإنسان.
Kásẹ̀gbéyàwó òun ní ìgbésẹ̀ kejì nínú sẹ̀mí ọmọ nàbí Ádámà.
فينبغي للعاقل من الرجال
Ọwọ́ àtọ́sẹ́ni ọba nílẹ̀ akáyì dáadáa.
أن يكون في أهله كالصبي.
Bọ́n bá ń bẹ pẹ̀lú ìyàwó rẹ̀, ó ti bímọ, ọ̀ ń bẹ láàrin wọn, ẹ ráǹdì tébù báyìí, wá dàbí ọmọ èké fún wọn. Ìyàwó ẹlòmíà gba lérí, ìyàwó ẹlòmíà ní Àkànjí, ọlọ́ni rọ̀ fún wọn. Àìlè kankan kan mọ́bìnrin ọ̀ ń wọlé bọ̀, wọ́n ti gbọ́ hànú mọ́tò bí wọ́n ti ń fara agbára wọn bẹ́ẹ̀, wọ́n ń pa tẹlifíṣàn, wọ́n ń pa stabilizer, ọwọ́ wọlé, wọ́n ń kí wọ́n sì hùn. Ṣe ta ló débi kínní? Wọ́n ń pè àtàn lukú ọmọ èké kan wà ń bẹ nínú ilé tọ́jú ọmọ wọn tí òun ò tí mọ̀rọ̀ sọ dáadáa, àmọ́ ti ń sọ̀rọ̀ wọ́n rẹ̀ lukú lọ́ra kò lọ́bẹ̀ ń ní àmọ́ àtẹ̀gbá lọ́wọ́ àwa pa bàbá mi, èmi ò sí bẹ́ẹ̀ o. Àìlèmọ́bìnrin, àìlèmọ́mọ ẹni.
ليس الزواج لشهوة وغريزة.
Ayé tó máa bí.
إن الزواج تعفف وطهور.
Ọba ń bẹnu ayé bọ̀, ọba níyàwó tó sì ti tó ní ìgbádùn ayé kankan ò sí tó lè tọ́wò. Ẹlòmíín ṣe sìnà fa, ó sì lọ́wọ́ sàgbákò, àgbákò ọ̀hún ló mú kú láyé. Ẹlòmíín ṣe sìnà fa bí aléyàwó àdúgbò kí ó lọ lẹ́yìn ó nídìí rẹ̀ máa yí ìyàwó ń yàwó ládùúgbò. Wọ́n sì ń pé ọkọ ń pé ẹ filẹ̀, wọ́n ti ń wí fún mi, ọkọ wa ń pé ẹ sá filẹ̀, ń fọ̀rọ̀ rẹ̀ mọ́ Ọlọ́run. Àwọn orú ọkọ báwọn àgbákò ni wọn, Ọlọ́run ná kíní kalẹ̀ fún ìyàwó ni. Ó wá sọ fún ìyàwó, mo fẹ́ dé nìsa. Ìyàwó tún ṣe rándúrándú, ó tún gbé lọ́dọ̀ tọ̀hún. Òun gòkè ìdádé ń gbé ńwọ́kọ̀ ń pé mọ́ ti ìkọ́jẹ́ mi, ń pé mọ́ ti ìkọ́jẹ́ mi ọ lọ tán, ńwọ́kọ̀ wọ́n pàdé ọmọ ti ìkọ́jẹ́ mi ọ lọ tán.
إن الزواج تعفف وطهور.
Bẹ́ẹ̀ tí ráwọn obìnrin àgbákò ń bẹ́nu ara wọn, adùn ń bẹ́nu ara wọn. Àwọn kan ti ṣàgbákò lára obìnrin, wọ́n ti jáde láyé, àwọn kan sì ṣe rire lára obìnrin.
إن الزواج تعفف وطهور.
Abasaliu, ẹ ti níyàwó tó dáa, pretty, òun lẹ́ni. Wọ́n bá sọ pé, wọ́n bá pé ìyàwó yẹn cute, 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 òun lẹ fẹ́ yìí, òun lẹ fẹ́ yìí. Ẹ má wò tá mọ́, Ọlọ́run ti bùn yín níyàwó tó dáa, ẹ tọ́jú ẹ ọlọ́jẹ́.
ويعاشرها بحسن الخلق.
Ọ̀dọ́wọ́ yín, ẹ dákun, ìwà tó dáa, ẹ jẹ́ ìyàwó yín ọmọ, ẹ jẹ́ ìyàwó yín ọmọ gbà tẹ́ ẹ bá ń bínú, ẹ jẹ́ ìyàwó yín ọmọ gbà tó wá sí pé ẹ bá ń ronú, ẹ jẹ́ ìyàwó yín ọmọ táìmù tẹ́ ẹ máa wọlé. Ẹ tẹ́ bá bí ìyàwó mi ní lẹ́yìn kálá jẹ́ lọ́wọ́ sí kí lọ́ọ̀bì kankan. Àfi tá a bá ń ṣe nǹkan family house, tí n bá sì ti lọ family house òun torí ẹ̀ ń jòkó díẹ̀ báyìí, ẹ̀ ń lọ náwó ni. Nítorí bá ti mú ọ lọ family house, ẹ̀ ń lọ náwó ni. Gbogbo àwọn ẹni Ọlọ́run dé àtọ́ aláyí àti rí yín pẹ́, àwọn ilé ńkọ́, alájà ńkọ́, àwọn ọmọ ńkọ́, sọ wàá pé kí wọ́n máa lọ bẹ́ẹ̀. Ìwọ lọ páàkì ọkọ̀ kàtá yìí, àyà kan ó tún dé ẹgbẹ́ aláyí nísìnyí náà ní gbọ́ táwọn ọmọlẹ́ ti dé yìí, lágbára Ọlọ́run ẹ kú àrínàwọ́ sí inú ọdún Ọlọ́run, ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí. Sọ wàá ṣe ámì lásán kọ́ máa lọ. Ẹ bá ti dé ní family house, tó bá ti jòkó rí ẹ báyìí, tó jẹ́ wọn ó rí ọ pé aláàjì náà wà, òun lọ́ọ́ jòkó wájú òun, pé owó ẹbí yà ní tó ti ná yìí hùn, owó àlùbáríkà ní tó ti ná yìí hùn, wọ́n fẹ́ tọ̀.
Mo fẹ́ tọ̀ mi bá ti ń dé, ó ti yé àwọn mi, wọ́n ní ta ni ń lọ́nu bá kónú ọkọ̀ báyìí ń lọ́nu ni. Bó o gbé 4 million débẹ̀ ọ̀nà tán. Ẹ tálíkà ni wọ́n, ara wọn láti jáde, wọn ò lẹ́nìkan níbi wọ́n bí wọn sí tí wọ́n bí wa sí. Ọlọ́run sì kẹ́ àwa kó bí wọ́n bí wa sí, àtúnlọ̀ kọ́lé ibòmí ibi akọ sí nínú padà bọ̀ wá dahoro. Kò sọ́gbọ́n ẹ gbọ́ àbá ni oníbìnà òun lẹ́kàrà bin wọ́jẹ́ mùmá.
بناه للخراب وجمع مال.
Ẹ máa kọ́lé ẹ torí ẹ̀kọ́ níbo mo kọ́lé sí ẹ House of Assembly ń bẹ nílé mi wá, ibẹ̀ yẹn silent. Níbo lọ kọ́lé sí? GRA ní ń bẹ ní gbogbo àwọn èèyàn ńlá wà. Níbo lọ wá kọ́ tiẹ̀ sí? Oko olówó ni bàbá sàgbákò tráfíkì ń bẹ ọ̀nà ó jèrè alẹ́ wákàtí 4 ń bẹ ó ti mọ̀ wàhálà àwọn tálíkà àmọ́ kò sínú ọkọ̀ níran yìí.
بناه للخراب.
Ẹ máa kọ́lé kò sí ní tẹ́ ń torí ẹ̀kọ́
الخراب.
Kó lè bá a dahoro ni.
وجمع مال.
Ẹ sì máa kówó, ẹ máa kówó pamọ́. Bí ẹ bá ṣe pé yẹn ń ṣe èrè ẹ̀wẹ̀ méleféle kéèyàn ní 80 trillion lákàntì, kí ló dé tọ́wọ́ ara gbogbo sánmọ̀ ni 80 trillion, la ilaha illallah. Kéèké yìí tí wọ́n bá nulẹ̀ o, ẹ wo àkáǹtì ẹ̀ nígbà wọ́n sá tí wọ́n wo àkáǹtì báyìí, 80 trillion, la ilaha illallah, kí lè fẹ́ fi ṣe? Kéèké asset tó ní o, kí lẹ́ wàá fi ṣe? Ọwọ́ aṣọ àwa sí on the run nínú ayé, ọkọ kálukú nírọ́. Aláyè owó ńkọ́? Wàláì mi wà cashless, cashless, mi rí owó gbà. Gbogbo kálukú wa dùn rọ. Bá a jókòó bá a sọ yìgì ẹ̀ ní pawó ọmọ ọgbọ́n tọ́ cashless ní cashless ẹ̀ pẹ̀lú mi. Aláyè abúlé kìíní wọn 200. Ah, Ọlọ́run ní ṣàánú àwọn àfa. Èmi ti wá gbọ́n tí n bá ti lòdì ńgbà tí gbogbo ilé kankan kan láti ní ẹgbẹ́ àkáǹtì wọn wá. Ta ló ní síàmánu àkáǹtì nàmbà ni wọ́n fún wọn ni. Wàláyì tàláyì tí n bá kí ìsá ìtàn tí n bá torí ẹ̀ nǹkan tẹ̀ ń gbà tẹ̀ ní ṣe kankan fún wa, tí n bá kí ìsá ìtàn wọ́n wàá mú tẹ̀sùbá mi. Ìwọ Ọlọ́run, gbogbo àwọn tó gba àkáǹtì nàmbà mi tí wọn ò fi owó ránṣẹ́ tí wọ́n purọ́, bá ń yọ àdúrà mi tí mo ṣe, bọ́bá tó pé yọ gbà lára wọn bá ń yọ kú.
بناه للخراب وجمع مال.
Kálukú wa dònírọ́, emelefele ọwọ́ aṣọ gbogbo ayé dònírọ́. Ẹ wá wo ohun tí Emefiele tọ́wá nínú létí ẹ, 80 trillion kèéka asset, kèéka mọ́tò, kèéka yìí tó tún ní tó fowó ọmọ rẹ̀ síbẹ̀. Ah, làyìlà Nàìjíríà, Nàìjíríà ṣe àgbà kan, àwọn Ọlọ́run nìkan ní kó ṣàánú Nàìjíríà.
Amina.
Ẹ wo ẹnìkan ṣoṣo nu 80 trillion ntí ó tún ṣe ńlọrin yìí. Á wo Ìlọrin, á tún wá kí ṣe Ìlọrin náà ni 80 trillion.
La ilaha illallah.
80 trillion ó tó ṣe rìfánárì 10, wọ́n ṣe 10 tí ó wà pa tẹ́kọ̀ ọmọ ṣe yà àwọn ni wọ́n kú ẹni bẹ́ẹ̀ lọ́wọ́ ẹnìkan yìí.
Allah.
Ọlọ́run jọ dáa fún bàbá wa President Tinubu. Ọlọ́run má jẹ́ wọn orí tọ́ọ̀nù.
Amina.
Bàbá yẹn ó yá yàkuyà mọ́ Nàìjíríà lọ́ọ́ báyìí ni pé yes, ibi ẹ̀ bá bá dé. Àwọn kan pé kò gbádùn, èèyàn lọ France ìrìn kánmá kánmá kánmá, ṣé kò gbádùn ni? Ọlọ́run ó jọ dáa fún gbogbo tí jẹ́ Major General, ó rìtáyà wọn. Ọ̀gá kọ́sọ́ọ̀mù ó rìtáyà ẹ̀, ọ̀gá gíní navy ó rìtáyà ẹ̀, ẹ̀kíní kan náàfù ó rìtáyà ẹ̀. Nísìnyí yọ wọ́n dé ń fi Yorùbá sí ni.
Allah.
Àwọn àwọn kò lẹ́sìn kánà Yorùbá sí ni, bàbá Yorùbá bẹ̀rẹ̀ ní kọ́sítọ́ọ̀mù ni bàbá Yorùbá. Ńgbà tẹ̀yìn ń ṣe Yorùbá tí Buhari kó gbogbo yín dà bẹ́ẹ̀, kí la rí ṣe?
Allah.
Ń ju Yorùbá sí gbogbo ẹ̀ ni. Ọ̀gá kọ́sọ́ọ̀mù Yorùbá ni, ọ̀gá àwọn navy Yorùbá ni, ọ̀gá àwọn Air Force Yorùbá ni, Ọ̀yọ́ immigration Yorùbá ni, ọ̀gá ọlọ́pàá yanyan Ọ̀yọ́ ìtẹ́nbọ́lẹ̀ ìtìmẹ́mbẹ́ dànù ó fi Yorùbá ha.
Allah.
Ọ̀gá àwọn EFCC Ọ̀yọ́ dànù ó gbé Yorùbá síbẹ̀.
Ah, Tinubu yìí, ẹ dákun, ẹ bá ń sami àdúrà tí mo fẹ́ ṣe yìí, Ọlọ́run ò ní jẹ́ wọn ó rí, Ọlọ́run jẹ́ wọn ó rí pa.
Amina.
Ṣe é rí pé gáàsì ti wálẹ̀ díẹ̀ nísìn? Tẹ́ bá wo dísò ti wálẹ̀ díẹ̀ nísìn, tẹ́ bá wo kẹrosínì ti wálẹ̀ díẹ̀ nísìn. Tinubu ní ẹ fọkàn balẹ̀, màá ṣe ti pẹtrol yẹn náà, ó máa wálẹ̀. Ẹ fọkàn balẹ̀ títí tó máa fi di August, ẹ fọkàn balẹ̀. Bí ó sì ti ṣe lórí ó nígbà tó máa fi di August, ẹ fọkàn balẹ̀, Nàìjíríà a máa gbádùn. Èmi ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, mo ní bàbá wa Tinubu, ẹ bá wọlé tọ́lẹ̀ ti sọ pé ẹ máa dìbò, ẹ máa wọlé, bọ́lọ̀ ń bá tìyín lẹ́yìn bẹ́ẹ̀ bá wọlé, ẹ dákun, ẹ gbé jígà kọ́rùn, first assignment yín, ẹ kọrí sí sẹ̀mẹ̀, ẹ rí bọ́dọ̀ òsì tólókọ mi ti pa àti kọ́kọ́rọ́ àtàgádágodo àti géètì, ẹ wọ́n dànù.
بناء للخراب وجمع مال.
Bàbá wa Tinubu wọlé, ẹ sọ pé wọ́n gbọ́, wọ́n já bọ́dà ni, bọ́dà wọ́n ti, ó ti sí bọ́dà. Ẹ ti máa rá àwọn mọ́tò tuntun nu tí ń wọnú ìlú wa ni, ó ti já bọ́dà. Ẹ ti tọ̀dọ̀ wa, ẹ wá ti ti Haúsá, àwọn wa ń jẹ foreign rice, ẹ à ń pàwọ̀ bọ̀rọ̀ gbé rice kọjá ní, ẹ wá ti bọ́dà. Tinubu sí bọ́dà. Ọlọ́run o, dákun Ọlọ́run, má jẹ́ wọn orí bàbá wọn, má jẹ́ wọn orí sẹ́lérí.
Àmín.
Jásìkò rẹ̀ ọ́ dáa fún gbogbo wa.
Àmín.
Ẹ̀ tí ọba ti sáámi, ẹ̀yin lẹ́mọ̀ ẹ sáámi.
Àmín.
Afọlọ́yẹ wí méjì sí ká máa lọlé.
ولا يضرها.
Ọkọ ìyàwó, má ní ìyàwó rẹ la, fẹ́ràn ìyàwó rẹ, bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ bọ̀, ẹ kí sí ara yín bẹ́ẹ̀ kírun tó tóun náà kí tẹ̀ tẹ́ sálámù pé asalaamu alaykum wa rahmatulah, asalaamu alaykum wa rahmatulah, tẹ́ sàsìkárù tán, òdìmọ̀ nǹkan rẹ̀ wọ́n gbogbo ẹ̀ lọ́lọ́run fẹ́. Àìlejúmọ́bìnrin, àìsè kankan kan. Ẹ dákun, kóbìnrin ọmọ mọ̀ lọ́wọ́ ká sínú yàrá rẹ̀ kó máa ronú pé yé mọ̀mọ́ sí ọkọ fẹ́, torí pé ọkọ àtìyàwó láyé lónìí, ọjà àánú agolo ni wá, ọjà àánú agolo ni o. Kọ́lọ̀ ń jẹ́ òsì ń tọ́ dànù agolo tiẹ̀ ni.
Àmín.
Ń gbọ́.
ولا يضربها.
Mọ́sínà mọ́nà Aisha, gbogbo tó lè ṣe fún ọ láyé mọ́nà.
لأنك أبوها وأمها.
Torí pé ìwọ ni bàbá Aisha lónìí báyìí, ìwọ sì ni ìyá Aisha. Àwọn tó bí wọn láṣẹ lórí ẹ̀ mọ́, wọn láṣẹ lórí ẹ̀ mọ́.
أكرمك الله.
Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe nǹkan fáwa ọkùnrin. Wa anta abuha.
وأنت أبوها بل من اليوم أمها.
Ẹ̀kọ́ ìwọ dúró wá ní. Simamuha. Gbé fún kọjá.
وأنت أبوها.
Sálíù, ìwọ bàbá Aisha ìyàwó rẹ̀.
بل من اليوم أمها.
Látòní lọ tẹ́bí mọ́ lóra igbó, ìwọ ni ìyá Aisha.
تقاسم الأرزاق ذاك زمامها.
Ọ̀yá.
تقاسم الأرزاق ذاك زمامها.
Láyìlá wọ́n sì ń wọ́n ọ̀nà ààrẹ tí ọ̀nà olówó. Láyìlá ọkọ ìyàwó sì ń jálẹ̀ ààrẹ ni tí ọ̀nà olówó ní.
تقاسم الأرزاق ذاك زمامها.
Àwa la ní.
تقاسم الأرزاق ذاك زمامها.
Àwa la ní, ẹ máa sá.
تقاسم الأرزاق ذاك زمامها. تقاسمها الأرزاق ذاك زمامها.
وأنت أبوها بل في اليوم أمها.
Sallallahu alayhi wa sallam.
بل من اليوم أمها.
Illallah.
تقاسمها الأرزاق ذاك زمامها.
Ọ̀yá ìyá jẹ́ tó máa bí.
تقاسمها الأرزاق ذاك زمامها.
Ṣé ẹni pé ọkọ ìyàwó kúnlẹ̀, ó wojú Dr. Abdulhafiz ṣì tún pé àwọn wọn kọ́ wa.
Allah.
Àwọn wọn kọ́ báyìí. La ilaha, Ọlọ́run ò ní pa yín lẹ́kún sà.
Amina.
Ọlọ́run ò ní dọ̀tí yín sà.
Àmín.
Tẹ́ ẹ bá ń fẹ́ láyé bẹ́ẹ̀ tí jókòó yìí, wàláyé Ọlọ́run ó ṣe fún yín.
Àmín.
Inú tí ń wo àfáà mi tí wọ́n ti dáwọ́ lé nísìnyí kọ́ lọ́wọ́ bá wọn yanjú ẹ̀. Ilé kéwù ni àti mọ́sálásí ńláńlá wọ́n ti dáwọ́ lé, àmọ́ Ọlọ́run yóò ti alásìkí sí yín.
Àmín.
Ọlọ́run bá yín kọ́ insha Allah.
Àmín.
Ẹ bá dé gan mọ́ ẹ rí àrà tí wọ́n ń dá lọ́wọ́ ń bẹ̀.
Allah.
Wọ́n tẹ́ àìlára wa púpọ̀.
La ilaha illallah.
Wọ́n gbìyànjú lára wa, wọ́n gbìyànjú lára wa gan. Ọlọ́mọsá kí oníwàásí àgbáyé.
Àmín.
Ṣé àwọn ọ̀rá yìí ajábàrà fi ń gbà ṣébù ti ṣébù ọ̀nà ti rí èmi nù.
La ilaha illallah.
Mo wá gbóná.
La ilaha illallah. Hafizakum Allah.
Ha, la ilaha illallah. Mi bá sùn báyìí yín sì máa kéwú lójú oorun tí mo há. Bẹ́ẹ̀ ni àyè bẹ́ẹ̀ kọ́.
Hadithun thabitun hasanun sahihun.
Ohun orin òun kọ́ òun.
Hadithun.
Hadithun wí bẹ́ẹ̀.
Hadithun.
Thabitun.
Thabitun.
Hasanun sahihun.
Hasanun sahihun.
Wá parí ẹ̀.
Yu'al anha riwayat al-Bukhari.
Bọ́rọ̀ ti jẹ́nu.
Hadithun.
Abba Saliu, ìyàwó rẹ̀ dọwọ́ rẹ̀, ẹ fẹ́ràn ara yín. Ìyàwó wa, gbogbo fámìlì ọkọ rẹ̀ àwọn ló wá fẹ́. Gbogbo obìnrin tó bá dáa tí ó bá níwà aláwo díẹ̀ ẹ o ṣe wọn kọ rí ẹ Saliu, ẹ Saliu, Allahu Akbar. Ẹ rí nǹkan ọkọ mi ò ké mọ́ lórí sí àmì ọ̀nà mo bá ọ dábòrí mi, o sì dábòrí mi ara rẹ̀.
Binafaqatiha.
Máa náwó fún
Wa sharabiha.
Téèyàn máa jẹ, téèyàn máa mú, bọ́ọ̀ lọ item 18 ra peanut pie wálé, bọ́ọ̀ lọ gíní ra pizza ra wálé, bọ́ọ̀ lọ náà táǹkẹ̀ ra ṣàwámà ra wálé. Ẹ jókòó ẹ ráǹdì ẹ ẹjọ́ máa jẹ́ kíkiní tí wọ́n kàn sí, wọ́n máa kàn sí yín gbogbo gbọ́n ẹ máa la.
Wa kaswatiha.
Abba Saliu, ọlọ́wọ́n kí ọyọ́ kí ọ ra sọ̀ọ́rẹ́ fún ìyàwó rẹ. Gbogbo ọkùnrin tí ń bá ń bẹ láyé tọ́lọ́hún kẹ tíyàwó rẹ̀ wá rí sírò yìí pé àá ọkọ mi aṣọ tó ti rà fún mi nísìn ní ẹ̀ lè kà á kì í sọkọ rí. Bọ́ bá sì rí ń tọ́ da lára obìnrin kan, Àfáà Saliu, rà fún ìyàwó rẹ̀. Gbogbo ọkọ tí ń bá ń bẹ tí ó bá mọ sáìsì bàtà ìyàwó ẹ̀, tí ó mọ sáìsì yẹn ìjánu, kì í sọkọ. Kódà kéèyàn débi kankan máa dákan kẹ́ni sáìsì kìíní tẹ̀ fi ń kó o ti mọ̀ ọ́, wọn náà ti sọ fẹ́ni tó fẹ́ rà lọ́wọ́ ẹ̀ pé ah ẹ jọ mo ní di black, mo dẹ̀ ní di white, èyí tí mo fẹ́ rárá ìyàwó mi ni. Ìyàtọ̀ wọn mọ̀ bí ọkọ̀ sẹ́ wàá mọ sáìsì wọn, ìwọ ọlọ́mọ á dá lóhùn pé ah ǹṣẹ́ àmọ́ kínní ìhà rẹ̀ báyìí is 25, kọ́ọ̀pù ní 6.
Wasakana bil ma'ruf.
Ibi tí ó sì gbé ibi tó dáa ni ẹ gbé bí ó dáa.
Wa yasbiru ala ma yabudu minha.
Ìtọ́ba pàdé ara ìyàwó rẹ̀ yà ṣe sùúrù, a máa mánéjì ara wa ni. Ọkọ mi à lè bínú, ìyàwó ò ní lè bínú, ìyàwó mi à bínú bí àkekèé, ọkọ mi à sì ṣe sùúrù. Orí gbogbo tó bá balára Aisha ṣe sùúrù pẹ̀lú ẹ̀.
Aya zawjatu.
Ìyàwó Aisha wòmí lọ́ọ̀kan báyìí.
Alayki bi kurami.
Máa wò mí, Sálíù dọwọ́ rẹ̀ máa pọ́n lé.
Wa ta'zimi.
Sálíù dọwọ́ rẹ̀ ajá Aisha àfà máa gbé nǹkan rẹ̀ tóbi máa bàbára rẹ̀.
Wa kuni lahu masdarul khairiyyati.
Wọ́n lọ ọjọ́ gangan oore fún ẹ wọ nǹkan ìyàwó mi ti ń bẹnu lé mi àfa wa sí akramakala àdàbí pé màá sọ̀rọ̀ ìyàwó mi, ìyàwó mi wọ ọ̀dọ̀ mi báyìí la ilaha illa òkìkí mi ò wọlé ńlọ náà ni. Kọ́ ọjọ́ gangan oore fún yẹn ntí ọ̀jẹ̀ ń le mọ èmi kọ́ ni mo fẹ́ràn ara mi, ìyàwó mi mo fẹ́ràn ní ọjà lè fẹ́ ìyàwó méjì. Gbogbo ẹni tẹ́ ẹ bá rí tọ́ takú tí ọ̀fẹ́ fẹ́ràn ìyàwó ẹ̀ ni. Adùn bẹ́ẹ̀ bí ìyàwó méjì, àmọ́ tó bá gbádùn ìyàwó àkọ́kọ́ ò ní fẹ́ tí ó dààmú ẹ̀ ní tí ọ̀jẹ̀ fẹ́ ìyàwó méjì ni. Obìnrin tí wọ́n ń dúlú ẹ̀ Wọ́n ń dùn mí ni.
Masha Allah.
Àmọ́ n ò lè fẹ́lẹ̀ kejì mọ́. Mo fẹ́ràn ìyàwó mi fẹ́ tí ó disturb ẹ̀. Ní bá ní ha ha náà lẹ́ẹ̀bà lẹ́nu ajá. Gbogbo àwọn dé wọ́n dé wọ́n lọ sí ìyàwó lé wọn, wọ́n láì sùn, gbogbo kálukú ibẹ̀ wọ́n sùn. Ajá mo kàn gbọ́ pan ni wọ́n ní ìyàwó mi dé. Ìwọ òsàn òun ni Ọlọ́run lálàájì lóun gbọ́dọ̀ sùn ta. Mo náà wá fi ọ́ lẹ̀. Ọlọ́run náà tó ń bọ̀ láàárọ̀. Ọkọ mi ò pé ìyàwó ẹ̀ báyìí. Ádámọ̀ ẹ̀ẹ́n ńgbà àwọn èso di. Kí ló dé mo ti ní wọn gbẹ́ bá ẹ̀ bá ń bẹ lórí kọ́ńbọ̀dù. Ẹ̀fọ́ sì ń bẹ nínú kí ní báwọn ọmọ ọba tí kò jẹ tán bó ti fi pọn ọmọ kan tó ṣẹ́kù sí ọkọ ẹ̀ ní bá wíwùn ọba lọmọ rẹ ọba lọ jẹ wọn mọ ó lè jẹ wọn mọ ọkọ rẹ lọ ń bá wíwà pé ẹ̀ bá ń bẹ lórí kíní tébù mo sì gbẹ́ fọ ẹ̀fọ́ tó àti àhá ń bẹ nínú kíní kọ́ńbọ̀dù báwọn ọmọ ọba tí kò jẹ tán pọnmọ ẹ̀yọ̀ kan tó ṣẹ́kù àwa ti gé sí méjì ẹ̀ bọ̀ ẹ̀yọ̀ kan yòókù ń bẹ. Omi sì ti kalẹ̀ ẹ mọ̀ tí kọ́ọ̀pù bọ́ gbàrà ẹ máa bu yẹ̀pẹ̀ ọkọ ẹ̀ ní bá wíwùn láì sọ ọkọ ló ń bá wí lórí fóònù báwọn. Tó bá gbọ́n ọkọ rẹ respect ẹ Aisha. Tó bá wà létí sáré wá pè ọ́ lórí fóònù naam naam ee pẹ̀lú àṣẹ ọlọ́mọ àti sẹ́kẹ̀ tó dé máa wo báwọn ọmọ rẹ ó ti rí láyé. Gbogbo wa ọbẹ̀ látọ̀dọ̀ àfáwà tí wọ́n jòkó yìí ee kárí wa báyìí àwọn ìyá wa wọ́n ṣe wàhálà lọ́lọ́run fi ní kò ní ìwà ọ̀dà.
Allah.
Lọ́lọ́run fi ní kò ní ìwà ọ̀dà. Gbogbo àwọn barista kéwì àwọn jòkó àwọn ìyá ni wọ́n ṣe wàhálà lónìí fi dáa. Bẹ́ẹ̀ bá rọ ọmọ táyé rẹ̀ bá yin gẹ̀tí ọ̀ dáa fún ẹni kọ́ lọ́ọ́ bí ìyá rẹ̀ léèrè. Ọ̀dọ̀wọ́ rẹ̀ wà Aisha.
Wakuni nasifa.
Dákun wá lọ jẹni tó nìtì Aisha. Ṣe èékánná májèlé ṣe zọ̀ǹbọ̀. Máa ṣe irun rẹ̀ all back kọgbọ́n tó bá wọlé báyìí kó ṣe yìn kí sálù náà fọwọ́ wúwo báyìí. Dákun mọ́jọ bùn.
Wala.
Ń bọ̀ tó bá wọ yàrá obìnrin mi láàyè láàyè láàyè. Gbogbo kíní kọ́ńsẹ́ẹ̀tì tọwọ́dé látòdé òfìkọ́ kíní ìsinmi òsì ni ọbọ̀ èkó aṣọ àǹkárá òsì tí wọ́n mú bí ọmọ tó lòun lọ pa gbogbo ẹ̀ pọ̀ tí ni gbogbo ẹ̀ wá ń ṣe yàn kánú lé ọkọ wa ń ké kíní ń wá rùn báyìí. Ẹ̀ mọ́kàn tó wí ni ọkọ ní kíní ń wá rùn báyìí yóò rùn àwọn eléré bútẹ̀ ń kókì bó yàrá wọn rí ẹ̀wọ̀n tó fi dọ́kọ lóhùn. Aisha kò ní mọ́tótó àfà òun dé báyìí tó di pàjù sálíwù dé ọbọ̀ léwẹ̀ kó fresh kó fresher kó wá àwọn pàfún kan subhana mọ́ yàrá ni ọ̀rọ̀ àfisábíà méjèèjì ọwọ́ àlọ́ wa maxi sọmọtàǹkì maxi àwọn aṣọ kan wà tí jẹ́ bẹ́ẹ̀ fẹ́lẹ́fẹ́lẹ́ báyìí ni ọwọ́ ọ̀fà ó ti rán bó ti ga tóun náà ni yóò ṣe gùn tó ọwọ́ àwọ̀ fẹ́lẹ́fẹ́lẹ́ báyìí ni wà àbájáde wo tọ́ ọ bá ní ìbẹ́pẹ ní ẹ kọ́kọ́ jẹ fúrúùtù náà sórí fúrúùtù ní òpó oúnjẹ ìkànnì ọmọ àwọn òkè èé èé àmọ́ àwọn ìyàwó gbogbo bí gìgísẹ̀ àkíní kan àwọn wà ń bẹ ọwọ́ àlà pọ̀nrán gbogbo bí abíyá báyìí àmọ́ ọ̀sẹ̀ tí fi ń bóra àwọn dàbí gbà wọ́n fi kóòmù náà gbogbo ẹ̀ ṣe parapara la ilaha illallah. Ìyàwó wa dákun lọ lọ láfíjú kó o ní àfíjú gidi bọ́lọ́run ti ní àṣẹ pẹ̀lú ọkọ ẹ nínú ni máa ṣe gbogbo ẹ̀ fẹ́rẹ́fẹ́ àìdọ̀tí ẹ̀mí ẹ̀wá ni ọmọ gbá gbogbo pásẹ̀jì yín ó ń ṣe ọ̀la kalẹ̀ fáwọn ọmọ ẹnu ni kí ló tó wí.
Li'anna Khadijata.
Òun bí pé mo sì mà torí pàdé ìjà ìyàwó ẹ̀ Muhammad.
Kullu maliha.
Gbogbo owó tó ní.
Wa sharafiha.
Gbogbo gíga ọmọ ní gíga tó jẹ́.
Wa mulkiha.
Gbogbo ọlá tí ń bẹnu lé àwọn Khadija.
Tarakatiha li Muhammadin.
Ààrẹ ni Yorùbá ní Muhammad. Àdíjà ó kó gbogbo ẹ̀fọ́ anabi báyìí pé àwa ni máa lò wá gbogbo obìnrin tí ń bá ń pè èmi ò lè ṣe jù bá ń lọ wọn lè ṣe jù bá ń lọ yóò bá wọ ọfẹ́ mi sáàmàgbé wa nulẹ̀ ní ọ̀la ọmọ rẹ lọ ń bàjẹ́ ìwọ ló nílé ni kọ́mọ̀gbé wa nulẹ̀ ní nílé yìí wọ́n ti fún búlọ́ọ̀kù ni Yóò gbé wa ẹjọ́ máa lura yín lọ́mọ orógùn náà ni èyí tọ́lọ́mùbá lójú rẹ̀ ọ̀fọ́ èyí tètè ẹ̀ bá ti bẹ́yìn ẹ̀ bá wọ́dà alẹ́ nù yín.
فقال النبي
Alẹ́bùwà Muhammad sọ wa ibi tí
لو كنت آمرا أحدا
Anabi ní báyìí pé ń bá pa ẹnìkan láṣẹ ni.
أن يسجد لأحد
Yí pé kó ferí kalẹ̀ fẹ́nìkan.
لأمرت المرأة
Ń bá pa obìnrin láṣẹ lọ́dẹ̀dẹ̀ ọkọ ẹ̀.
أن تسجد لزوجها.
Yí pé ọba ti kírun tán láàárọ̀ tó o sin Ọlọ́run tán wàá lọ bá ọkọ rẹ̀ ferí kalẹ̀ fún báyìí. Nbi tí ọkọ jẹ́ ìwọ fóbìnrin dé ìwọ lọ́kọ gbogbo bó ti wù kí ẹnìkan ó tó láyé Aisha má gbé ara rẹ̀ kalẹ̀ fẹ́nìkan mọ́ lẹ́yìn àfa Saliu. Jóbìnrin tí ọmọ fọwọ́ sọ̀yà pé gbogbo ohun tí mo bí fún ọ ọmọ àlàálì ni ẹlòmíì ò lè yọ akẹ́lòmíì lẹ́nu aláyọ̀ aláwọ̀ náà sì kúkú mọ́ njẹ́ o ti fẹ́ mi, njẹ́ o ti fẹ́ mi, ẹlòmíì ọ̀gá ẹ̀yà mi rí bàbá adé tàwọn àwọn ràṣídà ọ̀rẹ́ rẹ̀ wà ní àyè àsìnàbù ọ̀dà ṣe bọ̀dá lukú kò kiri rẹ̀ bọ̀dá sàkátà sí dẹ́fà ebi lẹ́yìn náà ni mo kiri rẹ̀ ọ̀dà kálukú ń wí lèmi náà ń wí ẹ̀ gbọ́n kan kọ́ ọ jẹ́ni tí ó ṣe pé bẹ́ẹ̀ ni ọmọ fọwọ́sọ̀yà pé gbogbo tí mo bí àlàálì rẹ ní Sálíù kọ́ ọmọ fi irú ẹ̀ bẹ́ẹ̀ lọ́run pé ìwọ Ọlọ́run wọlá pé lẹ́yìn níjọ́ mo ti wọlé ọkọ mi kò sẹ́ni torí òwò mi mọ́ mo bẹ̀ ọ́ sí báyìí Ọlọ́run ó sì ṣe.
Allah.
Abakomi kọ̀ọ̀kan ní ìkẹ́ ẹ̀ máa wá wí bẹ́ẹ̀ àrà ọ̀sán ni. Abáṣálíù mọ̀ bọ̀ kí n ṣàdúrà.